Sí Yorùbá Parapọ̀ TV, níbi tá a ti máa ń fún yín ní àwọn ọ̀kan òjọ̀kan onírúurú tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá àti tó ń ṣẹlẹ̀ lókè òkun tó jẹ mọ́ Yorùbá. Yorùbá Parapọ̀ TV, a máa máa gbé yín débẹ̀. Tó bá jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá, ẹ tẹ subscribe button síbẹ̀. Ẹ má gbàgbé láti tẹ aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tí ó máa ta yín lólobó nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò Yorùbá Parapọ̀ TV. Kí la ní fún wa lénìí?
Ọ̀rọ̀ ti yí padà, ó ti di ajíṣe bí Ifẹ̀ là ń rí. Ilé Ifẹ̀ kì í ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ bá rí ńgbà táláàfin kọ́kọ́ dé, àwọn oníṣàngó aláṣọ pupa ni wọ́n máa ń tẹ̀lé Aláàfin káàkiri. Àwọn eléyìí ò tún kọ́ mọ̀ mọ́, torí pé ntí kì í bá ṣe tẹni kì í ṣe tẹni. Ayé ti kẹnu bò wọ́n, wọ́n ti dẹnu bò wọ́n, wọ́n ti nọ́ọ̀kì wọn. Ńgbà tó sì jẹ́ pé wọ́n fẹ́ practice ẹni kò work, wọ́n ti wábi jókòó. Àwọn náà fẹ́ máa faṣọ gbé Aláàfin jókòó. Wọ́n kọ́kọ́ wọlé pẹ̀lú aṣọ mọ́ńpé mọ́ńpé. A bá wọn sọ̀rọ̀, a sọ̀rọ̀ sí wọn. Wọ́n lọ rà kún ọ̀pá aṣọ wọn, wọ́n ràn wọ́n jó tóbi díẹ̀ sí i. Àlá tí mo bá dàgbà ò ní wípé ẹ̀gbin ò gbọ́dọ̀ ta lé Aláàfin àti Ọ̀yọ́, àbùkù ò gbọ́dọ̀ kan Ọọ̀ni àti Ilé Ifẹ̀.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o.
Now, nbí táwa ń lọ rèé, ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ bàbá wa, bàbá Àjẹ̀bú, tí wọ́n pe Ọ̀ọ̀ni àtàláàfin wọlé pé káwọn méjèèjì ó gba ìfẹ́ àtìrẹ́pọ̀ láàyè. Ó dùn sọ, bàbá gbìyànjú àti kí wọn. Ìhà tí àwa náà sì kọ sí àti mú jáde. Ṣùgbọ́n gẹ́gẹ́ mo sọ, àwọn nǹkan kan ṣẹlẹ̀, àwọn nǹkan kan ṣẹlẹ̀ níbẹ̀ tí ọ̀hún síta. Lóòótọ́, Aláàfin àtọ̀ọ̀ní lè ti kíra wọn nulẹ̀ kí wọ́n tó jáde, ṣùgbọ́n gbangba gbangba ń ta ń bẹ̀ náà là ń wo Ọọ̀ni. Ṣe mọ̀ wípé kinní kan bẹnu àṣà àwọn ran káàrọ̀ òjíire bí bàbá ti kíra wa tẹ́lẹ̀, a ti sọ̀rọ̀ yìí lọ́pọ̀ ọgbà, ká ti ra wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ká ti kíra wa níta nínú ilé níyẹ̀wò. Bàbá padà dé gbọ̀ngàn ibi tá a ti fẹ́ ṣe nǹkan, á tún kíra wa kú kalẹ̀, á kíra wa kú jókòó, á kíra wa kú wájú. Kò sí ti fi ṣe ni. Yorùbá ní ká dọ̀bálẹ̀ fáràrá, kò pé àmọ́ ga jùlọ tá a bá dìde. Ẹni tí ó bá ní jẹ́ ká jẹun yó, ṣe là á dá tiẹ̀ mọ́ sàṣè ń tá tó ṣe tí gbogbo ayé ò dojúbọ ni, tí gbogbo ẹnu ò tún máa kun níran ẹ̀ bí eṣinṣin, ṣe là á gbìyànjú ká dábọ̀ ẹ̀. Bó bá wá jẹ́ mi lálàáfin, wọ́n ṣàkíyèsí ìjókòó mi, wọ́n ṣàkíyèsí ìrìn mi ńgbà tí mo mọ̀ pé ojú pọ̀ lára mi, torí kámẹ́rà ń pick Aláàfin, kámẹ́rà ń pick Ọ̀ọ̀ni lélẹ̀, tó túmọ̀ sí pé kámẹ́rà tí ń pick ẹ̀ méjèèjì ní nǹkan tó fẹ́ mú jáde ńbẹ̀. Oúnjẹ àwò wọn lọ́tún lọ́sì, ìgbésẹ̀ tí ń wáyé láàrin wọn làwa rí i pé ogúnkógún wu Ọ̀yọ́ jẹ ńlọ́jẹ́ kí ìtànkítàn ọmọ tibẹ̀ jáde. Àwọn tá a wá pè lágbà, bìkọ́ sígbà tọ́rọ̀ ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn tí wọ́n dálẹ̀ ọ̀dálẹ̀ dálé wọn láwọn sinmi. Ọ̀rẹ́ mi ọ̀kọ́là, mo gbọ́ tí wọ́n ní ó lẹ́ ń bá dárúkọ òun tàbí sọ̀rọ̀ òun, òun ó report page wọn, wọ́n fa page wọn wálẹ̀. Mo wá ní mẹ́tàlẹ́ ò tó bẹ́ẹ̀. Bọ́ bá tásìkò tí wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀, wọ́n dárúkọ ẹ̀ mọ̀nà kàì. Bọ́ bá wá tó bẹ́ẹ̀, kó gbìyànjú àti tamper pẹ̀lú page mi, wọ́n jẹ́ kó yé wípé ẹni tí ọ̀rà yọ̀ sàn sí á ń bọ̀sibọ́sìn oníṣàngómògẹ́ tó lè wà dànù lẹ́lẹ̀, tó túmọ̀ sí pé àwọn tó ní social media mọ̀ wípé content creator lè mi. Àwọn kan wà tí wọ́n ń pè ní blogger. Ẹ lè pè mí ní jack of all trade. Ìdí ni pé mò ń ṣiṣẹ́ blogger, mò ń ṣiṣẹ́ content creator, mò ń ṣiṣẹ́ presenter, mò ń ṣiṣẹ́ newscaster, mo dẹ̀ ń ṣiṣẹ́ akéwì, mo dẹ̀ ń ṣiṣẹ́ activist. So jack of all trade ni, master of gbogbo ẹ̀sìn ni. Ó túmọ̀ sí pé lóòótọ́ inú kú lóró ń jẹ. Gbogbo àwọn èèyàn tí wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ẹ, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ń pa ẹ̀, àwọn tó fẹ́ jẹun ni, ní tí wọ́n jẹ ni, àwọn tó fẹ́ pawó ni, àwọn torí monetization ni, ebi ń pa wọ́n ni. Gbogbo àwọn tí ń sọ bẹ́ẹ̀, mo fẹ́ lè sọ wípé wọn ò mọ tí wọ́n ń sọ, wọn ò sì mọ tí wọ́n ń ṣe, torí pé ayé ti dayé òyìnbó, ayé social media aláwọ̀ ayé, every steps tí ẹ̀dá bá ń gbé ńlọ́gbọ́dọ̀ mọ kíyèsí, torí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórí social media náà làwọn tó wà lórí social media fẹ́ fi náà fẹ́ gbépò yẹnu ni wọ́n fẹ́ comment lé lórí, wọ́n fẹ́ sọ̀rọ̀ lé lórí. Eléyìí ṣe pé bóyá torí pé wọ́n fẹ́ jẹ àbí wọn ò jẹun. Ṣé gbogbo ẹni tó ń comment ló ń jẹun ló jẹ́ pé social media ní fi ń jẹun ni? Ṣé gbogbo ẹni tí ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ló jẹ́ pé monetization ló náà fẹ́ gbà ni? Ṣé bí monetization ṣe dùn tó nù? Látijọ́ mo ti wà lórí Facebook, wọn ò monetize Facebook page mi rí, wọn ò sì lè monetize Facebook page mi.
Because mo gbọ́ngbà tọmọ òpònú jó ní tó nítorí Facebook monetization ẹ̀ kàn máa san kinní kan. Mo rí pé làákàyè ẹ̀ kúrú. Ń bọ́ jẹ́ pé gbogbo ohun tó ń ṣe torí owó ni, calculation owó ni. Mo sì ti máa ń sọ fáwọn èèyàn, ẹ ń bá torí owó bọ́ sórí social media, ọ̀nà méjì ló pín sí: àwọn kan lè rí, àwọn púpọ̀ ni ò ní rí. Ìfẹ́ tèèyàn ní sí nǹkan ló matter most. Consistency ńlọ sàgbà gbogbo àwọn sáré wá, sáré wá, gbègé, sáré lọ, sáré dálẹ̀, sáré lọ. Kí n má fọ̀rọ̀ gùn, níbi táwa ń lọ ni wípé Ọba Bímbọ́lá Òwò Adé wá ní oríṣiríṣi àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn tá a gbọ́dọ̀ padà sínú ẹ̀ mọ́. So lára ẹ̀ ló clear wípé ìjà àgbà tún ti bẹ̀rẹ̀ láàrin Ọ̀ọ̀ni àtàláàfin. Ọ̀pọ̀lọpọ̀ ibi tó Ọ̀ọ̀ni àtàláàfin ti pàdé tí controversy wáyé ń bẹ̀. Ìgbà tí àwọn ọmọ Ọ̀yọ́ bá fàtẹ̀jáde táwọn ní kí làláàfin wá káàkiri, kò yẹ káláàfin wọn máa pàdé Ọ̀ọ̀ni níbì kan, kò yẹ káláàfin wọn máa bá wọn ṣe níbì nǹkan kan. Kò síbi òní wọn ti pín. Kò sẹ́ni tí kúngun lélẹ̀ dọ́mọ́kò. Bọ́ bá wù wá ká ṣàṣepọ̀, bí ó bá wù wá ká má ṣàṣepọ̀, bọ́ bá wù wá ká fìfẹ́ bára wa lò, bí ó bá wù wá ká taari ìfẹ́ jìnnà réré, kífì ọmọ gbénú gbó kọ́mọ wà lọ́ọ̀kan. Ìdí ni pé àtẹlẹ́dẹ̀ àtọmọ ẹ̀ wọ́n ti rí ṣe, Ọ̀yọ́ àtàláàfin wọ́n tó gbà á lò, Ọọ̀ni àti Ilé-Ifẹ̀ wọ́n tó lé ayé wọn ṣe. Àwọn fídíò kan ń bẹ tó yẹ kí n ṣàfihàn, ṣùgbọ́n tí mo rí pé n ó tún lò ó láàyè ọ̀tọ̀ ni, lórí àwọn tí wọ́n sọ wípé wọ́n ń fa Awíkonko lówó ni, wọ́n ń sponsor Awíkonko ni. Àwọn tí wọ́n sọ̀rọ̀ yá wá béèrè wípé ló làwọn náà gbà lọ́wọ́ Ọ̀yọ́, tàbí pé ta ní sponsor wọn, because ìfẹ́ ẹnu ní tọ̀dọ̀ Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Májẹ̀mú ni mo tẹ̀lé. Lóòótọ́, ìkan lọ́yẹ̀ nínú májẹ̀mú mi. Ìdí ni pé májẹ̀mú tí mo bá dàgbà òun ni pé lóòótọ́ mo kéré o, and ó máa wà insulting kírùmí ó sọ pé mo fẹ́ defend àpèrè Oòduà àti àpèrè Aláàfin. Mo kéré gan, who am I? Ṣùgbọ́n kálukú wa ni mo ní àlá. Kì í ṣe orúkọ àwọn èèyàn tí ń bẹ ń bẹ tí ń bẹ lórí àpèrè yìí ń lọ àpèrè sí mi, bí kì í ṣe àpèrè méjèèjì tí mo nígbàgbọ́ pé ó tóbi, ó wúwo, ó lówúra ju gbogbo àpèrè tó kù lọ nílẹ̀ káàárọ̀ òjíire, with due respect sáwọn ìlú tó kù kan, foríjì mi. Ńgbà tí mo wá fẹ́ embark on the journey, mo wá rí i pé ìjà wà láàrin Ọ̀ọ̀ni àti Aláàfin àná. Àwa mọ̀ láti gba kékeré, àdẹ̀mọ́ ń sọ, ṣùgbọ́n tá a bá sọ ńgbà náà, wọ́n máa ń sọ wípé kò síjà láàrin wọn, pé ọ̀rọ̀ wọn ò yàtọ̀ sí Kollington àti Barrister tí wọ́n máa ń sọ pé wọ́n ń kọrin bóra wọn, pé kálukú ní ń tajà rẹ̀, kálukú ń ṣe kíyọ̀ ó lè dún tóun, kálukú ọ̀fẹ́ kórúkọ wọn parun ni. Ńgbà mo wá dàgbà sókè díẹ̀ sí, mo wá rí i pé ìjà ilé ikú ò ní ti pé èèyàn ń wá orúkọ, ìjà ilé ìjìnlẹ̀, ṣùgbọ́n ta ni yóò parí ẹ̀? Ta ni yóò sọ̀rọ̀ nípa ẹ̀? Àwọn èèyàn máa ń re éfò wọn ìfẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Lèmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko fi bẹ́ẹ̀ lọ́dún 2019 sí 2020, kó tiẹ̀ tó wá di pé Ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta wàjà, kó tó di pé Ọba Okùn Adé Síjú Adé Olúbùṣe kejì Ẹ̀bìtì Kímọ́pìrì wọ́n wàjà, ká tó wá mú another part ńgbà tí Ọba Ẹnìtàn Adéyẹyè Babátúndé Àkàndé Ẹnìtàn Ògúnwùsì jọba. Ah, rírí tá a sì tún rí ni wípé Ọba Ẹnìtàn Ògúnwùsì gbéra, wọ́n bẹ̀rẹ̀ sí ní tọ́jú lé àwọn ọba aládé ńláńlá yìí káàkiri. Eléyìí tó ya gbogbo alẹ́ nu ni Ọba Ẹnìtàn Ògúnwùsì lọ sí ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́, Ọba Lámídì Adéyẹmí the third. Ìyẹn amaze mi, ó amaze ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Lóòótọ́, ó dùn Ilé Ifẹ̀, ó bí wọn nínú, torí pé wọ́n wo wípé kí ni Ọ̀ọ̀ni máa wá lọ sí Ọ̀yọ́. Ṣùgbọ́n atẹjúmọ́lẹ̀ lọ́mọ tí ń wà. Tèmi yé mi, àgbẹ̀ tó finú oko sùn rẹ̀ gbé kà. Ọba Adéyẹyè ní Ògúnwùsì ní dídé tó ń dé tòun o, àlàáfíà, ìrẹ́pọ̀, bílẹ̀ àgbàsókè sì balẹ̀ káàró òjìrè bí lòún bá wa. Òun ọ̀fẹ́ mọ wípé lágbájá àti tàmẹ̀dò ń jà, ẹni tán bá ń jà kí kálukú ó bára wọn làjà. Òun ò níjà ẹnìkankan, ó sì ready láti wá bẹ́ẹ̀ nìkankan jà. Message ẹ̀ clear sí wa. So yẹn wá prompt mi pé so far tí Ọọ̀ni ti lọ sọ́yọ́, tó lọ sọ́dọ̀ Aláàfin, ó yẹ k'Aláàfin ó reciprocate. At least ẹni tí wọ́n jọ ní gbọ́n mi sí omi òtó, ó ti lọ, ó ti fi kú sàgbà, ó ti sùn pẹ̀lú àwọn baba ńlá baba tiẹ̀. Àrètírejìrè mú kò wáyé. Àwa wò pé àjẹ́ pé jálòore ti gba tọ́lọ́ ń wé gbárakú laṣọ ewúrẹ́. Kò sẹ́ni tí yàgbé yàkàrà wọn, kò sẹ́ni tí ó yà lába wọn yàrá dí. Ká gbà bọ́lọ̀ ti pé kórí. Ńgbà tí ó tún ṣe, tí ó bùṣe gàrà, tí ó bùṣe gèdè, bàbá wa Aláàfin àná, His Imperial Majesty Ọláìwọlá Àtàndá Alówólódù, bàbá wàjà. Inú wa ò dùn pé bàbá lọ, torí wípé no matter bó ti wù kọjá pé ọ̀rọ̀ tá à ń fà nílẹ̀ yìí, bàbá wa Aláàfin àná pẹ̀lú àwọn tó dálẹ̀, but still, tí n bá ro débi kan, máa rò wípé bàbá yìí ráyé wá, Bàbá ìráyé gbé, bàbá ìráyé lò, bàbá ìráyé ṣe nínú ọba tó ní charisma. Ọ̀fẹ́ràn ẹ o, ọ̀fẹ́ràn ẹ o, Ọba Lámídì Adéyẹmí the Third, ó jẹ́ kan bẹ̀. Tó ń tẹnu ẹ̀ náà lọ́ba Abímbọ́lá Akeem Owóadé dé, tó wá di pé láti April 5th títí dàsìkò yìí, from one controversy to another ńlá ń bá káàkiri, controversy eléyìí, controversy eléyìí, controversy eléyìí, Aláàfin ṣe báyìí, Aláàfin ṣe báyìí, Aláàfin ṣe báyìí, títí dòní. Oríṣiríṣi ọ̀rọ̀ ló wá ń jẹ jáde pé ah ah, ṣé bí wọ́n ní Fálọ́yàn kábíyèsí, ṣé fáwọn ríran ni àbí fáwọn mú un dáadáa? Mọ̀ wá ní àbáni wáṣẹ́ ni, kò sẹ́ni tí bá ní ṣiṣẹ́. Ifá mọba, Ifá kọ́ ni ọba ba lòpè bí, Ifá kọ́ ni ọba ọba lògbà, Ifá kọ́ ni ọba ọba ṣìlú. Torí pé ọ̀pọ̀lọpọ̀ nù wá, lẹ́yìn ìgbà tá a bá ti fi Ifá mọba tán, àyí béèrè ìtọ́nà mọ́ lọ́dọ̀ Ifá. Àfifá pìkì ọba o, àti gbàgbé adífá. Láyé òde òní, àwọn ọba wa wọ́n ti mórílé ṣọ́ọ̀ṣì, àwọn ọba wa wọ́n ti mórílé mọ́ṣáláṣí. Kò sẹ́ni tí wọ́n sọ pé kí wọ́n mọ́ ṣẹ̀sìn ní tí wọ́n nígbàgbọ́ nú ẹ̀rìn, ṣùgbọ́n tó gbé wọn dórí àpèrè ńkọ́? Wọ́n ti gbàgbé ẹ̀, ibẹ̀ ńkọ́ là ń lọ. Kò sí ìlú tó rọ̀gbọ̀kúlé ìlú kan mọ́, kò sí ìlú tí ń bẹ̀bẹ̀ ràn lọ́wọ́ lórí ìlú kan mọ́, kò sí ìlú tó fẹ́ bá ìlú kan jagun tí ọmọ wa wá ràn lọ́wọ́ ìlú kejì mọ́. Ó tún dayé àtúnwá. Ìbàdàn ọ̀tọ̀ yóò lè sọ pé àwọn fẹ́ jà mọ́, Ọ̀yọ́ àtògbómọ̀ṣọ́ ò lè pa àwọn fẹ́ jà mọ́. Ní tí ń fàjà lásìkò yìí níjà àlàálẹ̀, kálukú ló sì mọ bí ìlú ẹ dé, àfẹn tó bá fẹ́ jogún kógún tí ó pàtàkì tàn. Aláàfin gbé ìgbésẹ̀ kan, tàbí ká sọ wípé àwọn tí ń tẹ̀lé Aláàfin, àmọ̀jù ń ṣe wọ́n tí ibẹ̀kùn sàárẹ̀ jẹ́. Wọ́n lè pé ńgbà tẹ́kùn yẹn jáde lónìí, orí mẹ́ta lónìí, ńgbà tá àrẹ́kùn yẹn tẹ́ ẹ bá rí jọ̀wọ́ lọ́rùn ẹ̀ bó ṣe tó rèé. Àwọn kan tó lè pé ó tún ti wùwó méjì lórí sárasára o. Àmọ̀jù ní ibẹ̀kùn sàárẹ̀ jẹ́. Lélẹ̀ tó túmọ̀ sí pé ìgbé ayé centuries ago náà ni wọ́n ń gbé. Photocopy ọ̀dẹ̀ yìí sì ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní Ọ̀yọ́ àtàláàfin ṣe tó jẹ́ pé Ilé Ifẹ̀ àti Ọ̀ọ̀ni ni wọ́n ń copy. Wọ́n sì ní ajíṣe bí Ọ̀yọ́ láàárí, Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. I'm sorry, ọ̀rọ̀ ti yí padà, ó ti di ajíṣe bí Ifẹ̀ là ń rí, Ilé Ifẹ̀ kì í ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ rí ńgbà táláàfin kọ́kọ́ dé, àwọn oníṣàngó aláṣọ pupa ni wọ́n máa ń tẹ̀lé Aláàfin káàkiri. Àwọn eléyìí ò tún kọ́ mọ̀ mọ́, torí pé ntí kì í bá ṣe tẹni kì í ṣe tẹni. Ayé ti kẹnu bò wọ́n, wọ́n ti dẹnu bò wọ́n, wọ́n ti nọ́ọ̀kì wọn. Ńgbà tó sì jẹ́ pé wọ́n fẹ́ practice ẹni kò work, wọ́n ti wábi jókòó. Àwọn náà fẹ́ máa faṣọ gbé Aláàfin jókòó. Wọ́n kọ́kọ́ wọlé pẹ̀lú aṣọ mọ́ńpé mọ́ńpé, a bá wọn sọ̀rọ̀, a sọ̀rọ̀ sí wọn, wọ́n lọ rà kún ọ̀pá aṣọ wọn, wọ́n ràn wọ́n jó tóbi díẹ̀ sí i. Wọ́n gbà tó tásìkò kan, àwọn náà mọ̀ wípé kínní yọ ẹ̀gbìn kì í jẹ̀ lọ, opó kì í jà tọwọ́ fẹ́, àpá kì í dàbí ojú ara. Wọ́n stop ẹ̀. So now ẹ rí i pé bí wọ́n bá ń tẹ̀lé Ọọ̀ni, gbogbo ọba ní o ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ fún o. Lọ́jọ́ pé àwọn kan ní wọ́n bá wọn sí apá aṣọ, ní wọ́n bá wọn kó aṣọ. Àwọn tí wọ́n ń ṣe ààfin ọba yẹn gangan ni wọ́n ti máa ń fi kàrámọ̀ sí. I mean, ààfin ọba yẹn gangan làyè tí wọ́n ń gbà wọ́n, kì í ṣe lóde tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà ń bẹ̀ lẹ́nìkan wàá jókòó síwájú ọba, apá aṣọ tí ò lọlẹ̀ ká máa wá lọ tún rọ́ ṣe, ká sáré dájú pé a fẹ́ ṣó, a fẹ́ hàn, a fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ bọ́lá wa ṣe tó. Kábíyèsí Aláàfin gbápá gẹ́gẹ́ bí eégún kan tán pè ní gbáyà gẹ́gẹ́. Well, ìkànnú àwọn ìlàrí ó súnmọ́ bàbá. Ẹjá ń sáré fi fídíò yẹn hàn yín. Ntáyé tí kò ń bẹ̀ ní ẹjá jọ wò ó náà rèé. Òun lélẹ̀ o, wájú ló jókòó sí wa, Aláàfin nìkan kọ́ lọ́ba tí mẹ́ńbẹ́ o. Kí ló ṣe apá aṣọ tó wá tún ṣe yìí? Kí ló ṣe? Kí ló ṣe aṣọ tí ń tún ṣe? Kí ló ṣẹlẹ̀ sàṣọ eléyìí? Ìyàtọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ wọn gan pọ̀ gbẹ́ni. Now, ńgbà tí Aláàfin ọba Ọ̀wọ́ Adé dé, oríṣiríṣi jókà làwọn ọmọ Ọ̀yọ́ yọ. Ọọ̀ni àtàláàfin pàdé níbi tí ìyàwó ààrẹ, Senator Olúwarẹ̀mílẹ́kùn Tinubu, tí wọ́n ti wá sílùú Ìbàdàn. Ọọ̀ni ń gòkè lọ, Ọọ̀ni kí gbogbo àwọn ọba, gbogbo wọn sì ń dìde bọ́ọ̀ ní ṣe ń kí wọn. Aláàfin ò dìde. Ńgbà tá a fi kó ń bẹ̀ ń táwọn ọmọ Ọ̀yọ́ ń sọ ni wípé Aláàfin kì í dìde kíyàn. Ń bọ̀ lọ́wọ́ àmájá ìgbòmù lórí láì tí ì rìn jìnnà rárá. Ṣèyí Mákindé dé, Aláàfin dìde kí. Madam Olúrẹ̀mí Tinubu gun stage, Aláàfin dìde kí. Àwa ń béèrè wípé ń béèyàn ni ẹni dìde kí tẹ̀sí ní kí kíyàn.
Aláàfin kì í bọ̀ ọ̀yàn lọ́wọ́. Aláàfin lọ Sókótó, ó bọ̀ ọ̀yàn lọ́wọ́. Aláàfin lọ Kàfàǹṣà, ó bọ̀ ọ̀yàn lọ́wọ́. Wọ́n tún ní Ọọ̀ni nìkan ni máa ń dì mọ́ ọ̀yàn. Aláàfin dì mọ́ ọ̀yàn. Aláàfin lọ sí ọ̀dọ̀ Aláké lábẹ́òkúta, Aláàfin dì mọ́ Aláké. Now wípé Aláàfin kì í bọ̀ ọ̀yàn lọ́wọ́, ìrùkẹ̀rẹ̀ ni máa ń jù. Mo wá ní kí n mú fídíò yìí náà wá fún yín. Aláàfin bọ̀ ọ̀yàn lọ́wọ́, bọ̀ ọ̀yàn lọ́wọ́, ó tún bọ̀ obìnrin náà, ó tún bọ̀ obìnrin lọ́wọ́. Ẹ má jẹ́ lu àmì fàágùn, ẹ já wo fídíò ọ̀hún, òun rèé o. Àwọn Ṣàngó ọ̀pọ̀ mọ́, òun Ṣàngó ti kú méjì. Àwọn Ṣàngó tán máa ń pọ̀ rẹ́rẹ́rẹ́ tí wọ́n wà aṣọ pípọ́n kankan. Aláàfin ní bọ̀ yẹn lọ́wọ́ yìí o. Aláàfin ní kéèyàn yìí o. Láti ta Aláàfin o. Wọ́n sì ní bàbá kì í bọ̀ yẹn lọ́wọ́. Bàbá tiẹ̀ tún nawọ́ sílé ilé òtún màmá nawọ́ sóhun kọ́ fẹ́ kán kọjá yọ jẹ́ gbọ́wọ́. Bàbá ló bọ obìnrin lọ́wọ́ yìí o. Wọ́n ti gbága wọn lẹ́ ń bẹ̀. Bàbá wọlé. Kò sí tó wò kí ẹ̀dá ó jẹ́ láyéláyé ìsìn. Èèyàn ti ń fi humility kún ní jẹ́ kéèyàn lọ síbi tó ga, síbi tó pọ̀ láyé. Lélẹ̀ tó túmọ̀ sí wípé kábíyèsí ti evolve, wọ́n ti dàgbà sókè kúrò nínú era tó kọjá lọ. Eléyìí là ń sọ wípé kí Ọ̀yọ́ náà ó jí kúrò nínú oorun wọn kán kúrò ní medieval era. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, fídíò ẹlẹ́ẹ̀kẹta yìí gangan ló gbé mi wá. Fídíò ọ̀hún òun náà lélẹ́yìí o. Ẹ̀já gbójú ayọ̀ sókè kájọ wò ó. God bless you. Aláàfin àbí Ọọ̀ni ni wọ́n dúró kí bàbá wọ lọ́wọ́ kí wọ́n fi jókòó yìí. Aláàfin nu, olórí Aláàfin rèé. Kálukú máa di business ẹ̀ ni. Lóòótọ́ a lè wo wípé kí lọ́kàn ní kankan, ṣùgbọ́n máa wo Ọọ̀ni máa kí Aláàfin àti olórí àwọn nu o. Wọn ò wo bẹ̀, wọ́n gbójú sẹ́gbẹ̀ẹ́ kan ni. Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, mò ń kí yín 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 o, ẹ̀yin mò ń kí. Wọn ò dá Ọọ̀ni lóhùn. Bàbá sì ní ká wí, wọn ní ṣé ń tá a lọ wò ń bẹ̀ nìyẹn? Ṣe ládùúrú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀? Ṣe ládùúrú ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀? Ládùúrú nǹkan tí wọ́n ṣe ń bẹ̀? Ṣé yẹn nìkan ló yẹ ká rí? Ṣé yẹn nìkan ló yẹ ká wò? Tí ì bá ṣàṣejù, tí ì bá ṣe pé wàhálà yín ti pọ̀ jù, especially ọmọ Awíkonko lórí kónkó yẹn. Oríṣiríṣi èpè, oríṣiríṣi èébú, omi tá a dà sẹ́yìn di ẹni kò mọ́ lára ẹlẹ́rù ni ó padà ru nǹkan ẹ̀, kò sì ní rẹ́ni sọ ọ́ tí bèèlẹ́ ìfọn, tí bèèlẹ́ ìfọn fèrè. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ó wù wá kọ́ọ̀ni àtàláàfin ó ṣe papọ̀, kò tún wù wá kọ́ọ̀ni àtàláàfin ó ṣe papọ̀. Ó ti wù wá tẹ́lẹ̀ rí, kò wù wá mọ́. Ńgbà tá a rí ibi tí Ọ̀yọ́ ń gbé lọ, bí wọ́n bá wá ronú pìwàdà lójú ọ̀nà tí wọ́n ètè sẹ́rí padà lójú ọ̀nà ìparun, torí gbogbo àwọn ìtàn tí wọ́n ń sọ yìí kò sí lè tọ́ ìtàn òfegè ni, kò sí lè tọ́ lẹ́sẹ̀ ńlẹ̀. Gbogbo òkú tí wọ́n ń sọ yìí, ìgbà tí wọ́n bá fi gba ìdàrọ́ padà, gbogbo orí gbogbo wọn ní ọ̀bẹ jẹ́ o. A ti sọ wípé bàbá ń gbẹ́ kòtò ọ̀tá ká mọ́ gbẹ́jìn, ó ṣeé ṣe kọjọ́ ọmọ rẹ̀ ní òkò sí. Ìṣẹ̀lẹ̀ méjì náà ní ó ṣẹlẹ̀, ó lè sẹ́lá, ó lè kán lápá tàbí kó sẹ́ni tán. Ẹ̀já ló gbalé jẹ́jẹ́ àmì lè ti tó kó lè so. Tó bá tásìkò kan, wọ́n play fídíò kan, akéwì kan látọ̀yọ́, ó kọ tí ń pe Ọọ̀ni. Bí mo ṣe ní mo lé mo burú tó, n tí ì pé ọba ilẹ̀ Yorùbá kankan bẹ́ẹ̀ rí, mi tí ì bu ọba aládé kankan bẹ́ẹ̀ rí. Kò sí ẹni tó lè sọ pé mo bú ọba aládé kankan rí, torí pé tí wọ́n ń pè léèbú, ntẹ́yìn ń pè léèbú ikọ́ ni wọ́n ń pè léèbú.
Mi ò bú ọba kankan ní abojú abimú, lẹ́yìn pé kábíyèsí ṣe báyìí, kábíyèsí ṣe báyìí, nítorí gbọ́ lẹ́nu mi nìyẹn. Ṣùgbọ́n ká má mọ̀ disrespect ọba aládé nílẹ̀ káàró òjìrì kò ṣẹlẹ̀ rí, yàtọ̀ sámúgbó. Gbogbo ayé sì lómi eléyàn ọba tí ń wé gbónú palace. Ká tó wọ oko òtán ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn ajíṣe bí Ọ̀yọ́ kìíní kan, gbogbo àwọn Ọ̀yọ́ legacies, kí wọ́n sọ fún wọn kí wọ́n mèṣọ́nu. Kò sẹ́ni tó ní kí wọ́n má pàtàn, kò sẹ́ni tí wọ́n ní kó má sọ̀rọ̀, ṣùgbọ́n láti máa ta sílé Ifẹ̀, máa pa òwe mọ́lé Ifẹ̀, Àkàndá ọ̀rọ̀ Awíkonko, gbogbo ara jákọ́ ni yóò gbà o. Kígun ọ̀wọ́lé kájọ́ mọ́ gbo irọ́ o, kò lè possible o. Ẹni tí ó pè mí lálàsejù ní ó pè mí lálàsejù, ẹni tí ó sọ pé ní mo fẹ́ jẹ mọ̀ wá kó pè mí bẹ́ẹ̀. Kì í ṣe orúkọ àwọn èèyàn tí ń bẹ ń bẹ tí ń bẹ lórí àpèrè yìí ń lọ àpèrè sí mi, bí kì í ṣe àpèrè méjèèjì tí mo nígbàgbọ́ pé ó tóbi, ó wúwo, ó lówúra ju gbogbo àpèrè tó kù lọ nílẹ̀ káàrọ̀ òjíire, with due respect sáwọn ìlú tó kù kan, foríjì mi. Ńgbà tí mo wá fẹ́ embark on the journey, mo wá rí i pé ìjà wà láàrin Ọ̀ọ̀ni àti Aláàfin àná. Àwa mọ̀ láti gba kékeré, àdẹ̀mọ́ ń sọ, ṣùgbọ́n tá a bá sọ ńgbà náà, wọ́n máa ń sọ wípé kò síjà láàrin wọn, pé ọ̀rọ̀ wọn ò yàtọ̀ sí Kollington àti Barrister tí wọ́n máa ń sọ pé wọ́n ń kọrin bóra wọn, pé kálukú ní ń tajà rẹ̀, kálukú ń ṣe kíyọ̀ ó lè dún tóun, kálukú ọ̀fẹ́ kórúkọ wọn parun ni. Ńgbà mo wá dàgbà sókè díẹ̀ sí, mo wá rí i pé ìjà ilé ikú ò ní ti pé èèyàn ń wá orúkọ, ìjà ilé ìjìnlẹ̀, ṣùgbọ́n ta ni yóò parí ẹ̀, ta ni yóò sọ̀rọ̀ nípa ẹ̀? Àwọn èèyàn máa ń rí èèfò wọn ìfẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Lèmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko fi bẹ́ẹ̀ lọ́dún 2019 sí 2020, kó tiẹ̀ tó wá di pé ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta wàjà, kó tó di pé ọba Okùn Adé Síjú Adé Olúbùṣe kejì Ẹ̀bìtì Kímọ́pìrì wọ́n wàjà, ká tó wá mú another part ńgbà tí ọba Ẹnìtàn Adéyẹyè Babátúndé Àkàndé Ẹnìtàn Ògúnwùsì jọba. Ah, rírí tá a sì tún rí ni wípé ọba Ẹnìtàn Ògúnwùsì gbéra, wọ́n bẹ̀rẹ̀ sí ní tọ́jú lé àwọn ọba aládé ńláńlá yìí káàkiri. Eléyìí tó ya gbogbo alẹ́ nu ni ọba Ẹnìtàn Ògúnwùsì lọ sí ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́, ọba Lámídì Adéyẹmí the third. Ìyẹn amaze mi, ó amaze ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Lóòótọ́, ó dùn Ilé Ifẹ̀, ó bí wọn nínú, torí pé wọ́n wo wípé kí ni Ọ̀ọ̀ni máa wá lọ sí Ọ̀yọ́. Ṣùgbọ́n atẹjúmọ́lẹ̀ lọ́mọ tí ń wà. Tèmi yé mi, àgbẹ̀ tó finú oko sùn rẹ̀ gbé kà. Ọba Adéyẹyè ní Ògúnwùsì ní dídé tó ń dé ń tòun o, àlàáfíà, ìrẹ́pọ̀, bílẹ̀ àgbàsókè sí balẹ̀ káàró òjíire bí lòún bá wa. Òun ọ̀fẹ́ mọ wípé lágbájá àti tàmẹ̀dò ń jà, ẹni tán bá ń jà kí kálukú ó bára wọn làjà. Òun ò níjà ẹnìkankan, ó sì ready láti wá bẹ́ẹ̀ nìkankan jà. Message ẹ̀ clear sí wa. So yẹn wá prompt mi pé so far tí Ọọ̀ni ti lọ sọ́yọ́, tó lọ sọ́dọ̀ Aláàfin, ó yẹ kálàáfin ó reciprocate at least. Ẹni tí wọ́n jọ ní gbọ́n mi sí omi òtó, ó ti lọ, ó ti fi kú sàgbà, ó ti sùn pẹ̀lú àwọn baba ńlá baba tiẹ̀. Àrètírejìre mú kò wáyé. Àwa wò pé àjẹ́ pé jálòore ti gba tọ́lọ́ ń wé gbárakú laṣọ ewúrẹ́. Kò sẹ́ni tí yàgbé yàkàrà wọn, kò sẹ́ni tí ó yà lába wọn yàrá dí. Ká gbà bọ́lọ̀ ti pé kórí. Ńgbà tí ó tún ṣe, tí ó bùṣe gàrà, tí ó bùṣe gèdè, bàbá wa Aláàfin àná, His Imperial Majesty Ọláìwọlá Àtàndá Alówólódù, bàbá wàjà. Inú wa ò dùn pé bàbá lọ, torí wípé no matter bó ti wù kọjá pé ọ̀rọ̀ tá à ń fà nílẹ̀ yìí, bàbá wa Aláàfin àná pẹ̀lú àwọn tó dálẹ̀, but still, tí n bá ro débì kan, máa rò wípé bàbá ìráyé wá, bàbá ìráyé gbé, bàbá ìráyé lò, bàbá ìráyé ṣe nínú ọba tó ní charisma. Ọ̀fẹ́ràn o, ọ̀fẹ́ràn o, ọba Lámídì Adéyẹmí the third, ó jẹ́ kan bẹ̀. Tó ń tẹnu ẹ̀ náà lọ́ba Abímbọ́lá Akeem Ọwọ́ Adédé, tó wá di pé láti April 5th títí dàsìkò yìí, from one controversy to another ńlá ń bá káàkiri, controversy eléyìí, controversy eléyìí, controversy eléyìí, Aláàfin ṣe báyìí, Aláàfin ṣe báyìí, Aláàfin ṣe báyìí, títí dòní. Oríṣiríṣi ọ̀rọ̀ ló wá ń jẹ jáde pé ah ah, ṣé bí wọ́n ní Fálọ́yàn kábíyèsí, ṣé fáwọn ríran ni àbí fáwọn mú un dáadáa? Mo wá ní àbáni wáṣẹ́ ni, kò sẹ́ni tí bá ní ṣiṣẹ́. Ifá mọba, Ifá kọ́ ni ọba ba lòpè bí, Ifá kọ́ ni ọba ọba lògbà, Ifá kọ́ ni ọba ọba ṣèlú, torí pé ọ̀pọ̀lọpọ̀ nù wa, lẹ́yìn ìgbà tá a bá ti fifá mọ́ba tán, àyí béèrè ìtọ́nà mọ́ lọ́dọ̀ Ifá. Àfifá pìkì ọba o, àti gbàgbé adífá. Láyé òde òní, àwọn ọba wa wọ́n ti mórílé ṣọ́ọ̀ṣì, àwọn ọba wa wọ́n ti mórílé mọ́ṣáláṣí.
Kò sẹ́ni tí wọ́n sọ pé kí wọ́n mọ́ ṣẹ̀sìn ní tí wọ́n nígbàgbọ́ nú ẹ̀ ní, ṣùgbọ́n tó gbé wọn dórí àpèrè ńkọ́, wọn ti gbàgbé ẹ̀. Ibẹ̀ ńkọ́ là ń lọ. Ibi táwa ń lọ ni wípé Ọba Bímbọ́lá Ọ̀wọ́adé wá ní oríṣiríṣi àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn tá a gbọ́dọ̀ padà sínú ẹ̀ mọ́. So lára ẹ̀ ló clear wípé ìjà àgbà tún ti bẹ̀rẹ̀ láàrin Ọ̀ọ̀ni àtàláàfin. Ọ̀pọ̀lọpọ̀ ibi tó Ọ̀ọ̀ni àtàláàfin ti pàdé tí controversy wáyé ń bẹ̀. Ìgbà tí àwọn ọmọ Ọ̀yọ́ bá fàtẹ̀jáde tàwọn á ní kí làláàfin wá káàkiri, kò yẹ kálàfin wọn máa pàdé Ọ̀ọ̀ni níbì kan, kò yẹ kálàfin wọn máa bá wọn ṣe níbì nǹkan kan. Kò síbi òní wọn ti pín. Kò sẹ́ni tí pọ́ngun lélẹ̀ dọ́mọ́kò. Bọ́ bá wù wá ká ṣàṣepọ̀, bí ó bá wù wá ká má ṣàṣepọ̀, bọ́ bá wù wá ká fìfẹ́ bára wa lò, bí ó bá wù wá ká taari ìfẹ́ jìnnà réré, kífì ọmọ gbénú gbó kọ́mọ wà lọ́ọ̀kan. Ìdí ni pé àtẹlẹ́dẹ̀ àtọ́mọ ẹ̀ wọ́n ti rí ṣe, Ọ̀yọ́ àtàláàfin wọ́n tó gbà á lò, Ọọ̀ni àtìlẹ́fẹ̀ wọ́n tó lé ayé wọn ṣe. Kò sí ìlú tó rọ̀gbọ̀kú lé ìlú kan mọ́, kò sí ìlú tí ń bẹ̀bẹ̀ ràn lọ́wọ́ lórí ìlú kan mọ́, kò sí ìlú tó fẹ́ bá ìlú kan jagun tí ọmọ wa wá ràn lọ́wọ́ ìlú kejì mọ́. Ó tún dayé àtúnwá. Ìbàdàn ọ̀tọ̀ yóò lè sọ pé àwọn fẹ́ jà mọ́, Ọ̀yọ́ àtògbómọ̀ṣọ́ ò lè pa àwọn fẹ́ jà mọ́. N tí ń fàjà lásìkò yìí níjà àlàálẹ̀, kálukú ló sì mọ bí ìlú ẹ dé. Àfẹn tó bá fẹ́ jogún kógún tí ó pàtàkì tàn làwa rí i pé ogúnkógún wu Ọ̀yọ́ jẹ ńlọ́jẹ́ kí ìtànkìtàn ọmọ tibẹ̀ jáde. Àwọn tá a wá pè lágbà bìkọ́ sígbà tọ́rọ̀ ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn tí wọ́n dálẹ̀ ọ̀dálẹ̀ dálé wọ́n láwọn sinmi. Ọ̀rẹ́ mi ọkọlà, mo gbọ́ tí wọ́n ní ó lẹ́ ń bá dárúkọ òun tàbí sọ̀rọ̀ òun, òun ó report page wọn, wọ́n fa page wọn wálẹ̀. Mo wá ní mẹ́tàlẹ́ ò tó bẹ́ẹ̀. Bọ́ bá tásìkò tí wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀, wọ́n dárúkọ ẹ̀ mọ̀nà kàì. Bọ́ bá wá tó bẹ́ẹ̀, kó gbìyànjú àti tamper pẹ̀lú page mi, wọ́n jẹ́ kó yé wípé ẹni tí ọ̀rà yóò san sí á ń bọ̀sibọ́sìn oníṣàngómògẹ́ tó lè wà dànù. Lélẹ̀ tó túmọ̀ sí pé àwọn tó ní social media mọ̀ wípé content creator lè mẹ́. Àwọn kan wà tí wọ́n ń pè ní blogger, ẹ lè pè mí ní jack of all trade. Ìdí ni pé mò ń ṣiṣẹ́ blogger, mò ń ṣiṣẹ́ content creator, mò ń ṣiṣẹ́ presenter, mò ń ṣiṣẹ́ newscaster, mo dẹ̀ ṣiṣẹ́ akéwì, mo dẹ̀ ṣiṣẹ́ activist. So jack of all trade ni, master of gbogbo ẹ̀sìn ni. Ẹni tí ó bá ní jẹ́ ká jẹun yó ṣé là á dá tiẹ̀ mọ́ sàṣe n tá tó ṣe tí gbogbo ayé ò dojúbọ ni, tí gbogbo ẹnu ò tó máa kun níran ẹ̀ bí eṣinṣin, ṣé là á gbìyànjú ká dábọ̀ ẹ̀. Bó bá jẹ́ mi lálàáfin, wọ́n ṣàkíyèsí ìjókòó mi, wọ́n ṣàkíyèsí ìrìn mi nígbà tí mo mọ̀ pé ojú pọ̀ lára mi, torí kámẹ́rà ń pick Aláàfin, kámẹ́rà ń pick Ọ̀ọ̀ni. Lélẹ̀ tó túmọ̀ sí pé kámẹ́rà tí ń pick àwọn méjèèjì ní nǹkan tó fẹ́ mú jáde ńbẹ̀. Ó ń já wò wọ́n lọ́tún lọ́sì, ìgbésẹ̀ tí ń wáyé láàrin wọn, ó túmọ̀ sí pé lóòótọ́ inú kú lóró ń jẹ.
Ọwọ́ ajẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá, àbí ẹ ti jẹ́ olólùfẹ́ wa tẹ́lẹ̀, ẹ ò wá ti tẹ subscribe button síbẹ̀, ẹ bá wa tẹ̀ ẹ́, ẹ sì má gbàgbé láti tẹ aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ó máa ta yín lólobó nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Ẹ já ṣíà ètò ọ̀hún, ẹ já pín kálẹ̀, ẹ já like, ẹ já comment sórí ẹ̀. Tọ̀ kó wá ní jù bẹ́ẹ̀ lọ táàrí lábalábí tá a wà yìí, a ó tún jọ pàdé lọ́jọ́ míì, ọjọ́ rí ni o. Búburú kan ò ní ṣe yín, kò ní ṣe wá. Ire o, ire kàbìtì.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.